No party for jungle kò máa yà ká gbá ojú. Máa ń náà jù lẹ́mi gbà bẹ́ẹ̀ gbọ́ rẹ̀ kí ló ṣe é?
Má yiri ẹ̀.
Orun tọ́ọ̀bù díẹ̀ gbé kó bí.
Irun tọ́ọ̀bù ẹ fúlẹ̀.
Sùúrùtù ló wọ̀ yẹn.
Àwọn òṣèré wa tí wọ́n lo dáúlà ní gbogbo ọdún 90s la sọ nípa wọn nínú apá kìíní fídíò yìí. A ó tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ṣe ṣe ìlérí nínú apá kejì yìí. Lára àwọn òṣèré Yorùbá tó gbajúmọ̀ púpọ̀ láàrin ọdún 90s ní ọmọọba Jídé Kòsọ́kọ́. Jídé Babs ni wọ́n máa ń pè ní gbogbo 90s. Wọ́n á sì tún máa pè ní Ọ̀fìrìdómà. Lára àwọn òṣèré tó lògbà pẹ̀lú bàbá Hubert Ògúndé, Aisho Pepper àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní Jídé Kòsọ́kọ́ pàápàá. Ó sì wà lára àwọn díẹ̀ òṣèré Yorùbá tó kàwé ní gbogbo àsìkò náà. Títí di òní, ìràwọ̀ Jídé Kòsọ́kọ́ ṣì ń tàn dáadáa, àti eré Yorùbá àti eré olóyìnbó ló ti máa ń kópa. Ẹlòmíràn tún ni Káyọ̀dé Ọláṣẹ́yìndé tí a mọ̀ sí Ajírébi. Lára àwọn aláwàdà tó mú gbogbo ọdún 90s dùn mọ́ wa dáadáa ní bàbá Ajírébi. Ipa rẹ̀ nínú eré olóyìnbó ọlọ́sẹ̀ọ̀sẹ̀ Papa Ajasco kò kéré. Bákan náà ló jẹ́ ààyò ọ̀pọ̀lọpọ̀ àwọn pòdúsà àti àwọn marketers. Àwọn òyìnbó ibú tí bàbá Ajírébi máa ń fi kún àwàdà tirẹ̀ ó pẹ̀lú àwọn ohun tó mú àwàdà ẹ̀ yàtọ̀ sí àwọn aláwàdà yòókù. Títí di òní ni Ajírébi ṣì ń fakọyọ. Àtúnrántí Kẹ́hìndé Akínrẹ̀mí tí àwọn ènìyàn mọ̀ sí Chief Kànràn. Ní gbogbo 90s, kò fẹ́ẹ̀ sí ẹni tó mọ ipa olówó kó nínú àwọn eré Yorùbá bíi Chief Kànràn. Yàtọ̀ sí ipa olówó, ó tún máa ń kópa ọba tàbí ìjòyè pàtàkì nínú ìlú. Ìṣẹ̀dá rẹ̀ pàápàá jọ ọlọ́lá ènìyàn, ó sì mọ ipa olówó kó dáadáa. Chief Kànràn wà lára àwọn òṣèré tí a kò sábà rí mọ́ nínú eré Yorùbá bíi ti tẹ́lẹ̀, àmọ́ a kò lè gbàgbé àwọn ipa rẹ̀ tó ti kó sẹ́yìn. Lára àwọn òṣèré tí a tún gbádùn dáadáa ní 90s ni Yẹmí Ayébọ̀, ẹni tí àwọn èèyàn mọ̀ sí Yẹmí My Lover. Òun ló mú àwọn idán Indian films wọ inú fíìmù Yorùbá. Àwọn fíìmù rẹ̀ bíi Yẹmí in the Moon, Jọkẹ́ Oníbùdó àti Yẹmí My Lover ṣì ń laago lórí wa títí di òní. A kò sì lè gbàgbé Adéwálé Adéoyè, ìyẹn Ẹlẹ́ṣọ̀ọ́ ẹnu ń já wáyà. Lára àwọn adẹ́rìn-pòṣónú tó mú kí àsìkò èwe wa dùn dáadáa ní Adéwálé Ẹlẹ́ṣọ̀ọ́. Ẹlẹ́ṣọ̀ọ́ lè bú òkú kí òkú ó ṣíṣọ lórí, ẹnu rẹ̀ mú ju abẹ lọ, kò sì kí ń fi ọ̀kan pe méjì. Lára àwọn ìràwọ̀ òṣèré tí Ọlọ́run fún ní ẹ̀bùn tó pọ̀ púpọ̀ tí a sì gbádùn dáadáa ní gbogbo 90s ní Adéwálé Ẹlẹ́ṣọ̀ọ́. Lọ́wọ́lọ́wọ́ báyìí, òun ni ààrẹ ẹgbẹ́ Association of Nigerian Theatre Arts Practitioners, ANTP. Bákan náà ni a rántí Alhaja Odùkànmí Kudirat tí a mọ̀ sí Ìyábọ̀ Òkò tó ti di olóògbé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Òun pàápàá wà lára àwọn òṣèré tí ó fakọyọ dáadáa ní gbogbo 90s. Ọ̀rọ̀ dá sẹ́nu Ìyábọ̀ Òkò dáadáa, ó sì máa ń kópa púpọ̀ nínú àwọn eré Yorùbá tó ń jáde lásìkò náà. Kí Ọlọ́run ọba òkè kó foríjìn, àmín. Bíńtà Ayọ̀mọ́gàjí Igbáńládógé pàápàá wà lára àwọn gbajúgbajà òṣèré Yorùbá tí ó láàmìlaaka dáadáa ní gbogbo ọdún 90s títí di òní. Àti eré olóyìnbó àti eré Yorùbá ló ti máa ń kópa dáadáa. Àwọn olólùfẹ́ eré Yorùbá kò lè gbàgbé ipa rẹ̀ nínú fíìmù Igbáńládógí tó jẹ́ eré tó láàmìlaaka lọ́dún 1999 látọwọ́ olóògbé Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Títí di òní, Bíńtà Ayọ̀mọ́gàjí Igbáńládógí ṣì ń ṣe dáadáa. Òṣèré mìíràn tí a tún gbádùn dáadáa ní àwọn ọdún 90s ni Olóyè Adédèjì Adérẹ̀mí, ẹni tí àwọn ayé mọ̀ sí Ọlọ́fà Iná. Bẹ́ẹ̀ sì pè é ní Ọlọ́fà Fáyà, ẹ ò jayò pa. Ọlọ́fà Iná fakọyọ púpọ̀ ní gbogbo 90s. Ohun tí ó sì mú fakọyọ ní ìjìnlẹ̀ ọ̀rọ̀ àti òwe Yorùbá tó yé bàbá náà yékéyéké. Ipa olóyè tàbí ọba ìlú tàbí àgbà ìlú ló máa ń sábà kó nínú eré. Kí Ọlọ́run jẹ́ kí á rí bàbá náà pẹ́, àmín. A kò sì lè gbàgbé gbajúgbajà òṣèré torúkọ rẹ̀ ń jẹ́ Yínká Quadri. Òṣèré kan tó pàtàkì púpọ̀ ni. Kúrá ni orúkọ tí àwọn ènìyàn sábà máa ń pè é ní gbogbo 90s. Òun, Ògògó, Abbey Lanre Pẹ̀lú Àrà Òsán ni wọ́n jọ dá Ọdún Ifá Caucus sílẹ̀. Yínká Quadri ní ẹ̀bùn tó pọ̀, kò sí ipa tí kò sì lè kó nínú eré. Títí di òní ni a sì máa ń rí i dáadáa nínú àwọn eré Yorùbá tó ń jáde. Òṣèré mìíràn tí a kò tún lè gbàgbé tí ìràwọ̀ rẹ̀ tàn dáadáa ní gbogbo 90s ní Yomi King, ìyẹn Ọ̀pẹ̀bẹ́. Apanilẹ́rìn ni, ohun tó sì máa ń pa àwọn èèyàn lẹ́rìn nínú ọ̀rọ̀ Ọ̀pẹ̀bẹ́ òun ni kó máa kó bàtà rẹ̀ sí abíyá, kó máa wá fi ẹsẹ̀ rìn, àti bó ṣe máa ń tiro nínú eré ọlọ́sẹ̀ọ̀sẹ̀ kan, ìyẹn Ẹ̀rín Kéékèé, ní Ọ̀pẹ̀bẹ́ ti di ìlú mọ̀ọ́ká títí di òní. Bákan náà ni a tún rántí Kúnlé Adétòkunbọ̀ tí gbogbo ayé mọ̀ sí Dẹ̀jọ́ Túnfúlù. Lára àwọn apanilẹ́rìn òṣèré Yorùbá tó gbajúmọ̀ dáadáa ní gbogbo 90s ni. Ènìyàn kò lè wo eré tí Dẹ̀jọ́ Túnfúlù kópa nínú ẹ̀ láì rín ẹ̀rín àríntàkìtì. A máa ṣe bí ẹni tó mùmú díẹ̀, a sì tún máa kálòlò púpọ̀. A wá múná lọ kẹ́rí. Dẹ̀jọ́ Túnfúlù ti kú ní bí ọdún 2 sẹ́yìn, kí Ọlọ́run kó fi orí jìn kó sì bá wa fi ọ̀run kẹ́ ẹ. Òṣèrébìnrin kan tí a tún rántí tí ìràwọ̀ rẹ̀ búyọ dáadáa ní gbogbo 90s ní Ṣọlá Ṣóbọ̀wálé. Gbogbo ara ni Ṣọlá Ṣóbọ̀wálé fi máa ń ṣeré pẹ̀lú ìtara, omijé àti jíjẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ ló fi máa ń kópa nínú eré nígbà náà títí di òní olónìí. Ṣọlá Ṣóbọ̀wálé fakọyọ gan o, ó sì máa ń kópa nínú eré Yorùbá àti olóyìnbó títí di òní. A kò sì lè gbàgbé Fausat Balógun, ẹni tí gbogbo ayé mọ̀ sí Madam Sajẹ. Lára àwọn òṣèré tí a gbádùn dáadáa ní gbogbo ọdún 90s ní Madam Sajẹ. Ipa ìyá tàbí olóyè ló máa ń kó nínú eré. Ọkọ rẹ̀ Rafiu Balógun pàápàá jẹ́ ìlúmọ̀ọ́ká òṣèré tó lààmìlaaka láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Adébùkọ́lá Mọ́ṣọ́bà tí a mọ̀ sí Àmínà Ẹlẹ́hà pàápàá jẹ́ ìlúmọ̀ọ́ká òṣèré tí a sì gbádùn rẹ̀ dáadáa ní gbogbo 90s. Ipa tó kó nínú eré Àmínà Ẹlẹ́hà ó mú kí àwọn ènìyàn fẹ́ràn rẹ̀ púpọ̀. Orúkọ náà Àmínà Ẹlẹ́hà ni wọ́n sì fi ń pè é títí di òní. Bí a kò tilẹ̀ sábà rí nínú eré mọ́, síbẹ̀síbẹ̀ ó sì ń ṣe dáadáa láàyè tiẹ̀. A kò sì lè gbàgbé Òjó Arówóṣafẹ́ tí gbogbo ènìyàn mọ̀ sí Fádèyí Olóró. Ní gbogbo 90s, kò sí olóògùn ìkà kan nínú eré Yorùbá tó tayọ Fádèyí Olóró. Ipa rẹ̀ nínú eré ọlọ́sẹ̀ọ̀sẹ̀ tá a mọ̀ sí Àrélù àti Yánpọnyánrin jẹ́ mánigbàgbé. Òun àti Òrìṣàbùnmi pa ìtú rẹpẹtẹ lásìkò náà. Nínú oṣù kẹta ọdún yìí, March 2023, ni a gbọ́ ikú Fádèyí Olóró. Àmọ́ àwọn ipa tó ti kó sẹ́yìn nínú eré Yorùbá ní gbogbo 90s kò ṣeé gbàgbé. Bàbá Túbọ̀sún Ọdúnsì, Bàbá Amòye náà wà lára àwọn òṣèré tí ìràwọ̀ wọn tàn púpọ̀ láwọn ọdún 90s. Omi tí kìí jìnnà sí ojú bàbá náà àti ipa ìkáàánú tó máa ń kó ló jẹ́ kí àwọn ènìyàn fẹ́ràn rẹ̀ púpọ̀. Lára àwọn òṣèré tó mú ọdún 90s dùn dáadáa fún àwọn olólùfẹ́ eré Yorùbá ni. Ẹni tí a tún rántí ní Màmá Lánrè Hasan, Màmá Àwẹ̀ró ní gbogbo 90s. Màmá Àwẹ̀ró lààmìlaaka púpọ̀ o, ó sì tún lààmìlaaka títí di òní náà. Kódà ipa abiyamọ tòótọ́ tàbí ìjòyè pàtàkì ni Màmá Àwẹ̀ró máa ń sábà kó. Títí di òní ni màmá náà sì ń kópa nínú eré Yorùbá àti ti olóyìnbó. A kò sì lè gbàgbé àwọn bíi Sunday Ọmọbọ́láńlé Alúwẹ̀ẹ́, Péjú Ọmọbọ́láńlé, Tọ́lá Ọládòkun, Ṣọlá Fòsùdó, Rémi Ṣítàbẹ̀, Tóyìn Afọláyan, Lọlá Ìdíjẹ́, Afeez Oyetoro Sàká, Yẹmí Ṣódìmú, Màmá Grace Oyin Adéjọbí, Bàbá Charles Olúmọ Àgbákò, Peter Fatomilola àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.